Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi pé ẹ máa kásán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi rí wa kò ní fọ́ láṣẹ Èdùà. Hey. Wọ́n mà ti dún mọ̀rúurú mọ̀rúurú o, wọ́n ti dún mọ̀rúurú mọ̀rúurú. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ibo lẹ wà? Ṣé bẹ́ẹ̀ ṣe máa lajú lẹ́rẹ̀ẹ́ tí àwọn agbésùmọ̀mí, tí àwọn aráabí tí wọ́n ti fi pa eléyìí? Bàbá Fárótìmí, bàbá Fátìrótì, bàbá Fátìrótì, ẹ̀yin lẹ lè mọ bó ṣe ń rí lára nígbà tí wọ́n jí ọmọ yín gbé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó jí òdíje dupò ààrẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, bẹ́ẹ̀ ni, òdíje dupò ààrẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ìyẹn Joseph Ọlájúwọ̀n, àwọn tó jí gbé mà ti sọ̀rọ̀ o. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti jẹ́ kó yé àwọn ẹbí wípé ẹ wá, ṣé ẹ mọ̀ pé a ti fìbọn bàdí ẹ̀jẹ̀? Kódà wọ́n fi àwòrán ibi tó ti fìbọn bàdí ẹ̀jẹ̀, wọ́n ti fi hàn wọ́n. Ẹ mọ̀ pé a ti fìbọn bàdí ẹ̀jẹ̀. Tẹ́ ò bá fẹ́ jẹ́ ká fọ́gbà yángá pátápátá, tẹ́ ẹ bá lẹ́mìí ẹ lò, wọ́n ní ẹ tètè dìde o, kẹ́ ẹ wá owó táwọn ní kẹ́ ẹ wá. You see, ṣó tán àbí ò tán? Ṣó wá ká lójú àbí ò ká lójú? Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, pẹ̀lú ìtìjú yìí, ṣé kò tí ì fẹ́ mú yín lára báyìí? Bẹ́ẹ̀ ni, ṣé kò tí ì fẹ́ mú yín lára? Ẹ má gbàgbé wípé olórí ọ̀dọ́ fún president, national president fún gbogbo Afẹ́nifẹ́re ni wọ́n jí gbé yìí o. Ìyẹn ni Ọlá Joseph ni wọ́n jí gbé yìí, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀rọ rọ̀ sọ o. Mi ò gbọ́ kẹ́ ẹ dún pínpín abẹ́ ẹ sọ ó, ẹ ò lè sọ ó. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ni, pím, ó ti wo orí ayélujára wọn kíá. Bẹ́ẹ̀ ṣe fẹjọ́ sùn bàbá Tinubu lẹ́sẹ̀ máa fẹjọ́ sùn Ṣètìmá, ẹ mọ̀ gbé káàkiri ni. Ó dá, ó ti ṣẹlẹ̀ báyìí, ó yẹ ẹgbẹ́ tẹ́lẹ̀ náà. Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi o, ẹ̀yin Afẹ́nifẹ́re, ó yẹ ẹgbẹ́ o. Agbésùnmọ̀mí wọlé, wọ́n jí ọmọ yín gbé lọ́nà Àbújá nígbà tó fẹ́ lọ ṣe mítìn. Kí lẹ wá rí ṣe? Ṣe bára tá à ń sọ ni, ṣe báriwo tá à ń pa nìyẹn wípé ẹjẹ́ á tètè fòpin sí wàá bù yìí kó tó kàn wá. Ẹjẹ́ á tètè fòpin sí wàá burúkú yìí kó tó débi tá ò lérò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ yín ti jẹ dòdò, ẹ ò lè fẹnu sọ òdodo mọ́. Ohun tó wá ń fà á nìyẹn tó fi jẹ́ pé àwọn agbésùnmọ̀mí wá ń wọlé, wọ́n ń wọlé, wọ́n tiẹ̀ wá mú fún àwọn mẹ̀kúnnù mọ́ báyìí. Ẹ̀yin àgbààgbà ìka ilẹ̀ Yorùbá, ẹ̀yin tó jẹ́ kẹ́ ẹ ṣaṣojú fún Yorùbá, ẹ̀yin lọ́ráyè tí yóò wá. Bẹ́ẹ̀ ni o, àwọn ajínigbé, àwọn tó jí ààrẹ òdíje dupò tẹ́lẹ̀ rí, ìyẹn Ẹniọlá Joseph, tó tún wá jẹ́ olórí àwọn Afẹ́nifẹ́re National Youth Council, àwọn tó jí gbé, wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ o. Ìkìlọ̀ yìí pọ̀, wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀. Kódà wọ́n ti ń dún mọ̀húrú mọ̀rú mọ́ àwọn ìdílé arákùnrin. Wọ́n ti ń jẹ́ kó yé wọn pé ẹ wá, àwa fún yín ní 48 hours, 48 hours láti lè provide owó táwọn sọ páwọn fẹ́ gbà, ìyẹn ransom táwọn sọ páwọn fẹ́ gbà, which is 100 million ransom. Wọ́n ní tí wọn ò bá ti lè san lẹ́yìn 48 hours, ikú ni, kì í ṣàrùn àìwò ẹni wò kú bí. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ gbégẹ̀sí o, torí tó bá gbégẹ̀sí, wọ́n máa ṣá wọn tán ni. Tó túmọ̀ sí pé wọ́n ò gbọ́dọ̀ fojú di wọ́n, wọ́n gbọ́dọ̀ sọ pé kí làwọn máa ṣe o. Àwọn máa ṣetán àti ṣe mẹ́wàá fún ọmọ wọn tó wà lákàtà wọn. Ọ̀rọ̀ yìí ló lọ láàrin ẹbí àti àwọn tó jí ọmọ gbé, tó jẹ́ pé wọ́n jọ ń negotiate, wọ́n jọ ń try láti bring ransom wálẹ̀. Afẹ́nifẹ́re, kí lẹ rí ṣe? Bẹ́ẹ̀ ni tọ́jọ́ negotiate, ṣùgbọ́n àwọn arábí ń bínú tán ni o. Wọ́n ní ó dàbí pé ẹ take ẹ̀mí ọmọ yín, ẹ ò take ẹ̀ serious. Ẹ má gbà pé àti yìn nídìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá ṣeé ṣe ká fòpẹ́ ránṣẹ́ sí yín o. N tó sọ fún wọn nìyẹn. Bẹ́ẹ̀ làwọn ẹbí ń bẹ̀bẹ̀ pé dákun, kí lẹ fẹ́ ká ṣe?
Bó o lá ṣe sọ, wọ́n dẹ̀ sì tún bẹ̀bẹ̀, wọ́n ní ẹ dákun, a ò ní tó owó yìí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ṣe rí i pé ìgbà tó wá tó dójú ẹ̀ sìn, ó ti di tàwọn ẹbí ẹ̀, àbí àwọn ẹbí ló wá ń sáré kíjokíjo kiri. Kódà wọ́n tún sọ débi pé ilẹ̀ tó ń bẹ nílùú àwọn fẹ́ tà, pé táwọn bá tà làwọn máa tún wá rí báwọn ṣe máa ṣe. Ẹ jọ̀ọ́, àwọn ẹbí tún ná kínní ni o, wọ́n tún ná èèyàn láì ṣàkàrà ẹ̀kọ́. Wọ́n ní káwọn san ₦10 million. Àwọn ẹbí ní 10 million làwọn rí o, ìpè kọ́ bá wọn gbà bẹ́ẹ̀, kọ́ bá wọn fọwọ́ bà á, kọ́ bá wọn fìfẹ́ gbà á, ìpè 10 million làwọn rí o. Èyí ló wá mú káwọn àgbẹ̀ afẹ́ àmọ́ àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, ìbínú yìí pọ̀, wọ́n fara ya ni o. Wọ́n jẹ́ kó yé wọn pé rubbish òṣìwò nìyẹn. Ó dàbí wípé ẹ ò mọ bó ṣe ń ṣe. Tẹ bá tẹ̀síwájú àti máa sọ kọ́tọ̀kọ̀tọ̀ fún wa, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ lè má gbọ́ nípa wa mọ́, ẹ lè má gbọ́rọ̀ lẹ́nu ọmọ yín gan mọ́ pàápàá, wípé àṣẹ látòkè wá, àwọn sọ pé 100 million ní kẹ́ ẹ lọ wá. Ṣẹ́ ẹ ti rí o? Afẹ́nifẹ́re, ẹ jáde, ẹ jáde kẹ́ ẹ sọ. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Ọlọ́run mà ní já kó sọ́wọ́. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já kàtẹ́jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ agbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé orílẹ̀-èdè Yorùbá ti di orílẹ̀-èdè Nàìjíríà ó ti di orílẹ̀-èdè tó jẹ́ pé a ò láwọn olórí gidi, níbi tí àwọn ìjọba wa ti jẹ́ pé ètò ààbò ó ti mẹ́ẹ̀, níbi tí ayé dẹ̀ lajú dé yìí, kí irú àwọn wèrè yìí kí wọ́n dẹ̀ máa fẹ̀mí àwọn aláìṣẹ̀ kọ́ máa fi ta kite, kọ́ máa fi ta kite, tí wọn ò dẹ̀ rí ìkọ̀kọ̀ ṣe sí i. Báwo la ṣe máa máa continue àti máa tẹ̀síwájú nínú ìlú tó jẹ́ pé ìbẹ̀rù ti dé bá oníkálukú? Fellow Nigeria, my fellow country, ah, let's stand up for our freedom. Ẹ jẹ́ ká dìde fún òmìnira wa. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé ẹ ti ẹ̀gbọ́n náà, ṣáwọn ọlọ́pàá ò lè tọpinpin ìpè tí wọ́n pè, wọn ò lè tọpinpin ẹ̀ lọ ni? Ṣó wá lè débẹ̀? Ṣé wá worst débẹ̀ ni? Báwo làwọn kan wọ́n ṣe máa wà nínú ìlú wọn kúrò nílùú wọn á dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ pé kò sí bó ṣe máa mú wọn, àbí kò dẹ̀ sí bó ṣe máa mú wọn? Wọ́n wá sọ pé 10 million làwọn fẹ́ kó lọ, tó dẹ̀ jẹ́ pé 100 million, wọ́n ò ṣe tọpasẹ̀ yẹn fi mú wọn. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé orílẹ̀-èdè yìí ti tán, kò sí kankan bẹ́ẹ̀ mọ́. Ẹ wo ẹ̀yin yá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ bá wa bó ẹ bó kó lọ fà, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ yàwọn èèyàn lọ́tún ló ti pé Yorùbá Nation ni o. La fi ń sọ pé a máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì má bẹ̀nà. Gbogbo ẹni tó bá wá sọ pé a ò ní dé, òun màlá ò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.